Ẹ kọ̀ọ̀rọ̀ kó sẹ́gbẹ̀ẹ́ kan, wàá sọ fún grader. Grader bá fún wa ní tára ìtọ́jú àwọn
Sọmọlé wa òkè. Hello.
Ọmọ kan kó sí.
Ìyẹn láti darí ìlú sí tí bàbá sí. Bàbá sí dáadáa nígbà tí wọ́n wà ní sẹ́nitọ̀. Bàbá sí dáadáa nígbà tí wọ́n jẹ́ gómìnà. Kódà gbogbo ìgbà wọn tó wà nípò lọ́balọ́ba náà, bàbá sí dáadáa púpọ̀ jù.